Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 8 oṣù kọkànlá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni yóò kọ́ ọ ní ohun gbogbo. Àkọ́sórí wa la rí nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 26. Ṣùgbọ́n olùtùnú náà, Ẹ̀mí Mímọ́, ẹni tí Baba yóò rán ní orúkọ mi, òun ni yóò kọ́ yín ní ohun gbogbo, yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín. Jòhánù orí 14 ẹsẹ̀ 26. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Kọ́ríńtì kínní orí 2, a ó kà láti ẹsẹ̀ 6 títí dé ẹsẹ̀ 16. Ṣùgbọ́n àwa ń sọ̀rọ̀ ọgbọ́n láàrin àwọn tí ó pé, ṣùgbọ́n kì í ṣe ọgbọ́n ti ayé yìí tàbí ti àwọn olórí ayé yìí tí ó di asán. Ṣùgbọ́n àwa ń sọ̀rọ̀ ọgbọ́n Ọlọ́run ní ìjìnlẹ̀, àní ọgbọ́n tí ó farasin, èyí tí Ọlọ́run ti lànà sílẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé fún ògo wa. Èyí tí ẹnikẹ́ni nínú àwọn olórí ayé yìí kò mọ̀, nítorí ìbá ṣe pé wọ́n ti mọ̀ ọ́n, wọn kì bá ti kan Olúwa ògo mọ́ àgbélébùú. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé ohun tí ojú kò tíì rí àti tí etí kò gbọ́, tí kò sì wọ ọkàn ènìyàn lọ, ohun wọ̀n-ọn-nì tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún àwọn tí ó fẹ́ ẹ. Ṣùgbọ́n Ọlọ́run ti ṣí àwọn payá fún wa nípa Ẹ̀mí rẹ̀, nítorí pé Ẹ̀mí ní ń wádìí ohun gbogbo, àní ohun ìjìnlẹ̀ ti Ọlọ́run. Nítorí ta ni nínú ènìyàn tí ó mọ ohun ènìyàn kan, bí kò ṣe ẹ̀mí ènìyàn tí ó wà nínú rẹ̀? Bẹ́ẹ̀ ni kò sí ẹnikẹ́ni tí ó mọ ohun Ọlọ́run bí kò ṣe ẹ̀mí Ọlọ́run. Ṣùgbọ́n àwa ti gbà, kì í ṣe ẹ̀mí ti ayé, bí kò ṣe ẹ̀mí tí í ṣe ti Ọlọ́run, kí àwa kí ó lè mọ ohun tí a fi fún wa ní ọ̀fẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ohun náà tí àwa sì ń sọ kì í ṣe nínú ọ̀rọ̀ tí ọgbọ́n ènìyàn ń kọ́ni, ṣùgbọ́n èyí tí Ẹ̀mí Mímọ́ fi ń kọ́ni, èyí tí a fi ohun ẹ̀mí wé ohun ẹ̀mí. Ṣùgbọ́n ènìyàn nípa ti ara kò gba ohun tí ẹ̀mí Ọlọ́run wọ̀n-ọn-nì, nítorí pé wèrè ni wọ́n jásí fún un, òun kò sì lè mọ̀ wọ́n, nítorí nípa ti ẹ̀mí ni a fi ń wádìí wọn. Ṣùgbọ́n ẹni tí ó wá nípa ti ẹ̀mí ń wádìí ohun gbogbo, ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni tí ń wádìí rẹ̀. Ẹsẹ̀ 16. Nítorí pé ta ni ó mọ inú Olúwa tí yóò fi máa kọ́ ọ? Ṣùgbọ́n àwa wà nínú Kristi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Olùkọ́ni Ẹ̀mí Mímọ́. Nínú ẹsẹ̀ àkọ́sórí tòní, Jésù sọ pé Ẹ̀mí Mímọ́ yóò kọ́ ọ ní ohun gbogbo. Nígbà tí o bá jẹ́ tímọ́tímọ́ pẹ̀lú Ẹ̀mí Mímọ́, yóò mú ọ ní òye rékọjá ìpele ìwé tí o kà. O lè ka ìwé kan náà tí àwọn ènìyàn kà, ṣùgbọ́n ìmọ̀ àti ojú iná tí ìwọ yóò rí láti ibi àwọn ìwé náà yóò ju ohun tí àwọn rí lọ. Nígbà tí o bá ka Bíbélì rẹ, Ẹ̀mí Mímọ́ yóò tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí ọ Ju ọgbọ́n rẹ lọ. Ó máa ń nira fún ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ láti mú kí àwọn ọmọ ìjọ wọn fẹsẹ̀ múlẹ̀ nítorí wọn kò lè fún wọn ní ọ̀rọ̀ Ọlọ́run tòótọ́. Ní àwọn ìṣẹ̀lẹ̀ kan, ní ìgbà tí àwọn ìránṣẹ́ kọ̀ọ̀kan bá ti ka ẹsẹ̀ Bíbélì fún ìwàásù wọn dé ìlàjì, àwọn ọmọ ìjọ mọ ohun tí wọn yóò sọ, bí wọn yóò ṣe bẹ̀rẹ̀ àti bí wọn yóò ṣe parí. Ọ̀nà kan ṣoṣo tí o fi lè rí ohun tuntun láti ọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́ ni ìgbà tí Ẹ̀mí Mímọ́ bá kọ́ ọ fúnra rẹ̀. Òun ni ẹnìkan ṣoṣo tí ó lè fún ọ ní ìṣípayá tuntun láti ẹsẹ̀ Bíbélì lójoojúmọ́. Nígbà tí mo bá ka Bíbélì, mo sábà máa ń ka orí kan, lẹ́yìn náà màá bi Ẹ̀mí Mímọ́ léèrè pé ẹsẹ̀ wo ni a máa dá lé lórí nínú gbogbo rẹ̀. Ó sábà máa ń fi ẹsẹ̀ náà hàn mí. Lẹ́yìn náà màá bi í pé kí ni ó kọ́ mi ní ẹsẹ̀ náà? Yóò sì kọ́ mi. Ṣùgbọ́n ní ọjọ́ kan, mò ń ka Mátíù orí 10. Lẹ́yìn tí mo ti ka ẹsẹ̀ kìíní tí mo sì ka ẹsẹ̀ kejì, ó sọ fún mi pé dúró, a fẹ́ jíròrò lórí ẹsẹ̀ kejì lónìí. Mo wo ẹsẹ̀ náà nígbà yìí, orúkọ àwọn 12 náà ni. Mi ò tilẹ̀ wòye bí ohun kan pàtó yóò ṣe wá láti kọ́ ní ẹsẹ̀ náà. Torí náà mo wí pé, Olúwa, mi ò rí ohunkóhun láti dúró lé lórí níbí. Ó sọ fún mi, kà á lẹ́ẹ̀kan sí i. Mo tún tún un kà ní àkàtúnkà. Ní ìgbà tí màá fi kà á ní ìgbà mẹ́ta, ìmọ́lẹ̀ ti tàn jáde. Mo sì ti bẹ̀rẹ̀ sí ní rí ohun tí Ẹ̀mí Mímọ́ fẹ́ kí n rí. Màá jíròrò lórí ohun tí Ẹ̀mí Mímọ́ fi hàn mí nínú ìwé Mátíù orí 10 ẹsẹ̀ kejì ní ọ̀la nígbà tí mo lè kọ odindi ìwé kan lórí ibi ẹsẹ̀ náà nìkan. Olùfẹ́, tí o bá fẹ́ gbọ́n sí i lójoojúmọ́, o ní láti jẹ́ kòríkòsùn pẹ̀lú Ẹ̀mí Mímọ́. Yóò kọ́ ọ dáadáa débi pé yóò ya ìwọ pàápàá lẹ́nu nípa bí wàá ṣe di onímọ̀ àti ọlọ́gbọ́n tó. Kókó inú ẹ̀kọ́ tòní. Ẹ̀mí Mímọ́ ń kọ́ wa, ó sì máa ń tan ìmọ́lẹ̀ sínú ọkàn wa nígbà tí a bá di tímọ́tímọ́ pẹ̀lú rẹ̀. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jòhánù orí 16 àti orí 17 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin ọ̀rọ̀ ògbólógbòó.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.